Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti orí ìtẹ́ àánú nínú ìgúwà àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn ìdúpòdúje fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, àwọn tí ẹgbẹ́ fà kalẹ̀ láti díje fún ipò ààrẹ, àwọn tí wọ́n kéde wípé èmi Olúwa ni mo rán wọn níṣẹ́, àwọn ènìyàn tí orúkọ wọn ń jẹ́ Òbí àti Abubakar àti Aṣíwájú Tinubu. Ó dára kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí kí wọ́n ronú jinlẹ̀, kí wọ́n sì béèrè fún ìtọ́ni lọ́dọ̀ èmi Olúwa wípé ṣé lóòótọ́ ni èmi Olúwa ni mo sọ fún wọn wípé kí wọ́n díje. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn wọ̀nyí wọ́n láti mọ̀ wípé tó bá ti jẹ́ pé ìmọ̀tẹ́lẹ̀ èmi Olúwa ni, wọn yóò jáwé olúborí, ṣùgbọ́n tí kì bá ṣe ìmọ̀tẹ́lẹ̀ èmi Olúwa, àwọn ènìyàn wọ̀nyí wọn ó ṣe akitiyan, ṣùgbọ́n kò ní mú èso kankan jáde. Yóò farahàn bí àyànfẹ́ mi bá wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Báyìí ni Olúwa wí, tí àyànfẹ́ mi bá wà láàrin àwọn ọkùnrin mẹ́ta yìí, yóò farahàn, yóò sì ṣe àwọn ènìyàn yékéyéké. Ṣùgbọ́n bí àyànfẹ́ mi kò bá sí láàrin wọn, láàrin oṣù 4 sí àkókò yìí, àyànfẹ́ mi yóò farahàn. Kì yóò sí ìdìbò tí èyí tí í ṣe mítìn tó bá fìdí rẹmi. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, kí àwọn ènìyàn gbàdúrà fún èyí tí í ṣe ìtura àwọn ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n gbàdúrà fún èyí tí í ṣe gúúsù, kí wọ́n gbàdúrà fún àríwá, kí wọ́n gbàdúrà fún ìlà oòrùn, kí wọ́n gbàdúrà fún ìwọ̀ oòrùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òdùpòdúje mẹ́ta yìí, Òbí, Abubakar àti Tinubu, kí wọ́n ní èyí tí í ṣe àpéjọ pẹ̀lú àwọn ènìyàn láti ilẹ̀ gúúsù, láti ilẹ̀ àríwá, láti apá ìlà oòrùn àti apá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Bí àwọn ìpéjọpọ̀ mítìnì yìí tí kò bá mú ohun gírímọ́ jáde, nígbà náà ni kò ní sí ìdìbò, nítorí wípé olúkúlùkù ènìyàn wọn ó fọwọ́ lé àyà wọn, èyí tó túmọ̀ sí wípé àwọn ò faramọ́ ẹlòmíràn bí kò ṣe àwọn àti àwọn ẹ̀yà wọn. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa ní orí chánẹ́ẹ̀lì wa Apọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.